Gbogbo ẹ̀yin olólùfẹ́ fíìmù Yétúndé, ẹ bá wa share fídíò yìí. Tí bá fẹ́ mọ̀ pé ẹ fẹ́ jẹ́ kí wọ́n tètè pín ẹ̀bùn lórí ìkànnì yìí fún ẹ̀yin olólùfẹ́ fíìmù Yétúndé, ẹ̀yin kò rọra bá wa kọ sínú comment section pé Yétúndé part 2. Táwọn ni òṣèré tẹ̀yìn títorí rẹ̀ wo sinimá Yétúndé yìí. Èmi wo sinimá yìí nítorí Mide Martins tí ń ṣe ìyàwó ilé Afeez Ọwọ́, tí Afeez Ọwọ́ tó fẹ́ sílé gangan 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 fúnra rẹ̀, tí kò ń ṣe ìyàwó ìta. Mide Martins ayálé Afeez Ọwọ́ ni. Táwọn ni òṣèré tẹ̀yìn títorí rẹ̀ wo sinimá Yétúndé yìí. Ṣé nítorí Mide Martins yẹn gangan lẹ́yìn ṣe títorí rẹ̀ wò ni, àbí nítorí Ẹniọlá tí a mọ̀ sí Afeez? Ṣé nítorí ìyá wọn, ìyá àgbà tí a mọ̀ sí Lọlá Ìdíje ni, àbí nítorí ta ni? Ẹ wọ́n ṣe àrà tẹ subscribe button kẹ́lẹ́ báyìí tẹ̀ rí update nípa apá kejì. Ẹ ṣé o.